Àpótí ẹ̀rí pẹ̀lú Alhaji Hamzat Oríyọmí nìbàdàn. Kí ló kan Àgídìgbo pẹ̀lú àpótí ẹ̀rí? Kí ló kan Oríyọmí pẹ̀lú àpótí ẹ̀rí? Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dàdé. Nítorí wípé Yorùbá sọ wípé sàkátà pàrà là ń sítọ́, tó bá yí láyìí jù á di tàmódi. Alhaji Oríyọmí Hamzat, ọ̀jọ̀gbọ́n ni yín, ọ̀mọ̀wé ni yín, onílàákàyè ẹ̀dá ni yín, ṣùgbọ́n kò sí ẹni tó gbọ́n láyé tí kò níbi tó gọ̀ sí. Kò sí ẹni tó gọ̀gọ̀gọ̀ tí kò níbi tó gbọ́n sí. Bíbélì wípé bó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Tó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú àpótí ẹ̀rí. In this life, mo kàn wòye nǹkan kan. Nígbà mìíràn, ọlọ́gbọ́n máa ń ṣe bí òmùgọ̀. Nígbà mìíràn, òmùgọ̀ máa ń ṣe bí ọlọ́gbọ́n. Ṣùgbọ́n kí ló gbé mi wá láàárọ̀ yìí? Alhaji Oríyọmí Hamzat, ẹ ní ìdí ẹ̀mí Ọlọ́run láti fi ṣiṣẹ́ tẹ̀ ń ṣe. Number one, wọ́n mú ẹjọ́ wá fún yín wípé àpótí ẹ̀rí ń pààyàn, ó pọmọ àwọn. Ìjẹ́ wọ́n ti ṣe tẹ́ẹ̀sì fún òkú tó kú? Wọ́n ti rí pé àpótí ẹ̀rí ló gbẹ̀jẹ̀. Ení, èjì, ṣé police station làgídìgbò ni tó fi di wípé ẹ fi tojú bọ kéèsì yìí, ẹ wá ń fi àpótí ẹ̀rí ṣe yẹ̀yẹ́? Má ṣe lògùn mámọ̀. Ṣìgìdì fẹ́ ṣe rẹ̀ ẹ̀tẹ́, ó ní kí wọ́n gbé òun sọ sómi. Bàbá tó gba àpótí ẹ̀rí yìí, ó dáhùn ìbéèrè yín lọ́tọ̀ọ̀tọ̀. Ǹjẹ́ wọ́n ti lọ sí hospital, wọ́n rí pé ọmọ yìí àpótí ẹ̀rí ló gbẹ̀jẹ̀? Tá a bá fẹ́ tán lọ́nà ìjọba, a fẹ́ tẹ̀lé lànà, kò rí bẹ́ẹ̀. Ẹ tún wá lọ síbi tí àpótí ẹ̀rí yìí gangan wà. Ẹ débẹ̀ nínú ìlú yẹn, ẹ wọlé tọ̀ àpótí ẹ̀rí yẹn. Àkọ́kọ́, tó bá jẹ́ pé ó ń gbẹ̀jẹ̀ ní tòótọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ yẹn kò jẹ́ kẹ́ ẹ fara rẹ̀ bọ̀. Ṣùgbọ́n nítorí wípé tábùkù bá ti jí làárọ̀, ẹni tó lórúkọ ni máa ń wá kiri o. Ẹ wọlé tí àpótí ẹ̀rí, kò ń ṣẹ̀yìn lẹ lọ o, àwọn ọmọọṣẹ́ yín ni wọ́n lọ. Ẹ ṣí àpótí náà, ẹ bá Bíbélì àti wàhálà níbẹ̀ pẹ̀lú idà. Ó tán, kò tún tẹ́ ẹ̀yin lọ́rùn. Ẹ tú àpótí ẹ̀rí sí wòwò, ẹ ní kí wọ́n gbé wá ságídìgbò. Ṣágídìgbò jẹ́ kọ́sọ́dì ìjọba? Ṣùgbọ́n mo wòye nǹkan kan nínú ayé yìí wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Ẹ wá ń fi àpótí ẹ̀rí ṣe yẹ̀yẹ́. Wẹ́ ẹ̀rí tẹ́ ẹ̀rí lẹ mú sọ́wọ́. Ọlọ́run ẹ̀rí ń gbọ́. Ẹ̀rí tí Alhaji Hamzat Oríyọmí àtàwọn ọmọọṣẹ́ tí wọ́n rí ni wọ́n mú sọ́wọ́. Tó bá jẹ́ wípé ẹ̀rí gidi lẹ lọ bá, màá jẹ́ kó yé eyín wípé afàgòkẹ́yìn àparò, ohun ojú wa lójú rí.
Fi àgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú rí. Ẹgbẹ́ àpótí ẹ̀rí wá sí Àgídìgbò, ẹgbẹ́ wọlé, ẹ jẹ́ kápótí ẹ̀rí wá gbẹnu sí máìkì. Ẹ̀bí yín kọ́, ẹ̀dìyẹ ló gbé ogbe orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀, ó ní kó wá jẹ, ó ní ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ni. Ìbá má ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ò bá ti rí ẹ̀rín, ẹ̀ bá má ti rí ẹ̀rín fín. Ṣùgbọ́n talarí bá wí, ẹni tó mẹ́gba dání tí òfin ẹnì kankan ni. Ẹ ti lọ tú àpótí ẹ̀rí níbi tí wọ́n gbé àpótí ẹ̀rí sí, ẹ ti túnú ẹ̀ wò níbi tí wọ́n gbé sí. Gbogbo ẹ̀yin tẹ́ lọ, tó bá jẹ́ pọ́ mú jẹ ni, èmi ò mọ kùrìsíù tẹ́ ẹ fẹ́ kà, èmi ò mọ ìsájà tẹ́ ẹ fẹ́ kà, nítorí pé every religion has its own doctrine. Àmọ́ ẹdìyẹ ló gbé ogbe orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀, tó sọ fún kọ̀lọ̀kọ̀lọ̀ pé ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ ni. Ìbá má ṣe bẹ́ẹ̀, Alhaji Oríyọmí Hamzat kò bá ti mú àpótí ẹ̀rí sọ́wọ́. Àpótí ẹ̀rí tẹ́ lè mú sọ́wọ́ nìyẹn o. Ẹ̀bí yín kọ́, ẹ̀rí tó wọlé ẹlẹ́kìsà tó sọ wọ́n do nígbà aṣọ, ẹ̀rí abánimúlẹ̀ tí kì í dání, ẹ̀rí ọ̀làlà bó bá dá mi láre, ìyógó ní forúkọ rẹ̀, gbogbo ayé ni wọ́n ròyìn fún. Ẹ̀rí ọlọ́lá o, bó bá ṣẹ́gun fún mi, ìrìn ògo ní forúkọ rẹ̀, gbogbo ayé ni wọ́n ròyìn fún. Ẹ̀rí yẹn lẹ́yìn wá ń ṣe yàmàyàmà. Ṣe rí àpótí ẹ̀rí tẹ̀yìn lọ bá yẹn kò tún pé. Tó bá jẹ́ àpótí ẹ̀rí tó pé, ẹ̀yin gan ti mọ̀ sára. Ẹ fi àpótí ẹ̀rí ṣẹ̀sín, ẹ fi àpótí ẹ̀rí ṣe yẹ̀yẹ́. Kò ṣe pé ẹ tún fẹ́ ní followers, kò ṣe òkìkí lẹ tún wà, kò ṣe owó lẹ ní. Ṣùgbọ́n bẹ́nikẹ́ni bá gbọ́n jù, ẹ sọ fún pé níbi tó gọ̀ sí, Alhaji Hamzat Oríyọmí, I'm sorry, ẹ gọ̀. Ṣé Kérúbù Séráfù nìkan ló ń gbàpótí ẹ̀rí ni? Pẹntikọ́sà ń gbàpótí ẹ̀rí. Ìgbà tó jẹ́ pé àwọn ẹlẹ́rìí wọ́n ti da lúrúpọ̀ mọ́ ṣàpà, ẹ̀rí ti yàtọ̀ sí ẹ̀rí. Nígbà tó jẹ́ pé ohun tí ọ̀rẹ́ mi bá ṣe lèmi náà máa ṣe, lágbájá lẹ́rìí, èmi náà máa lẹ́rìí, ló ń kọ́ báwọn ẹlẹ́rìí tó fi ń ṣẹ̀sín. Ìbá má ṣe bẹ́ẹ̀, kí ni ti Alhaji Hamzat Oríyọmí nípa ẹ̀rí? Ohun tẹ́ ẹ bá mọ̀ lẹ́mọ̀, ohun tẹ́ ẹ mọ̀ lẹ́mọ̀. Torí pé nìkan lẹ́rìí, ṣọ́pọ̀ dandan kí wọ́n náà lẹ́rìí, òun ló kó bá yín yẹn. Ẹ̀yin ẹlẹ́rìí, ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀, ẹ yọ kọ̀ǹda tó wà nínú ìrẹsì. Àpótí ẹ̀rí wà ní tòótọ́, ṣùgbọ́n àwa ni ká má lọ fa ká má torí pé a fẹ́ lọ sí Ẹdẹ ká bẹ̀dẹ̀ jẹ́. Ohun ọwọ́ mi ò tó, ká má fi gọ̀ǹgọ̀ fà á. Àpótí ẹ̀rí dúró sáyé títí ẹ̀. Ọmọ kú, táífọ̀dù ló pọmọ. Ẹ wá sọ pé ẹ̀rí tó fọwọ́ kàn ló pa. Ọ̀fun ìsọmọ yóò débi ẹ̀rí. Alhaji Hamzat Oríyọmí ó wá ń tutù kùtù nítorí wípé ẹ ti mọ̀ pé ẹ lórúkọ. Àní tábùkù bá jí làárọ̀, olórúkọ ní máa ń wá kiri. Kò sí nǹkan tó kọ Àgídìgbò níbi ẹ̀rí. Alhaji Hamzat Oríyọmí ó lè invite èmi kí n wá sí Àgídìgbò, kò sí ohun tí máa wá ṣe. Tèmi àti ẹ bá ní case, jẹ́ ká pàdé police station. Bàbá ẹ̀rí náà wá wá ságídìgbò. Kó Alhaji Oríyọmí ò lè pè mí kí n lọ. Kò sí nǹkan tí a fẹ́ lọ ṣe lọ́dọ̀ Oríyọmí. Ó máa fi yín ṣòwò ni, ó máa fi yín make owó ni. Ó ń gbowó lórí péèjì ẹ̀, ó ń gbowó lórí Àgídìgbò. Ẹ mọ iye tó ń rí lórí ẹ̀. Bó ṣe sọ pé kẹ́ ẹ wá, ẹ gba police station lọ. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé ẹnìyẹn ti gbé ogbe orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀, tí kọ̀lọ̀kọ̀lọ̀ wá ń jẹ́, ó ṣe lọ sílùú Àgẹ́lú kó lọ sí àpótí ẹ̀rí wọn, àbí ó ṣe lọ sí Àgẹ́lú Kò ní kí wọ́n gbé àpótí ẹ̀rí wá ságídìgbò kó wá gbẹnu sí mike. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ọ̀rẹ́ mi ń ṣe ẹ̀rí, èmi náà fẹ́ ṣe ẹ̀rí, ará àdúgbò wa ń ṣẹ̀rí, èmi náà fẹ́ ṣẹ̀rí, òun ló mú kẹ̀rí do níyẹ̀yẹ́. Ó ṣe lọ síbi àpótí ẹ̀rí Agelu, ó ṣe lọ síbi ẹ̀rí Ìgbòho, ẹ̀rí Adéọlá, kó o náà fẹ́ ṣí àpótí ẹ̀rí wọn. Ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà jèjé lọ o. Ẹ̀rí tí bàbá yẹn gbà kò pé, ẹni tó di ẹ̀rí fún gan orí ẹ̀ ti kú. Ó ní pé ẹ̀rí tó wúdì fún wọn yìí kò pé, ibi tó gbẹ̀rí sí gan, olóṣì ò kí ń gbẹ̀rí, ẹlẹ́bi ò kí ń gba ẹ̀rí. Áńgẹ́lì ò sí lórí ẹ̀rí yẹn, àwọn òkúta méje tó jẹ́ kó wà níbẹ̀ kò sí níbẹ̀. Ṣé dandan ni kẹ́ ẹ gbẹ̀rí ni? Ṣé dandan ni? Èmi tí mo jẹ́ àròlé ọmọ ìyá ẹ̀rí, mi ò lówó tí fẹ́ fi gbẹ̀rí, mo dẹ̀ wà lórí ọwọ́ mi. Ṣùgbọ́n ẹ̀rí inú ṣó gíláàsì, ẹ̀rí inú bọ́dọ̀fù, ẹ̀rí inú wíbáìrò, ẹ̀rí orí igi, níbo lẹ̀ ń lọ tá ò rọ́kọ̀ nínú kérúbù? Gbogbo ẹ̀yin alàgbà tẹ́ ń wò mí, ẹnikẹ́ni tí ò ní ohun tó ṣe fún chọ́ọ̀chì yín, ẹ lé kúrò láyìíká chọ́ọ̀chì, oore máa ń dibi o. Oríyọmí ò ṣe máa bọ̀ kó wá sí ẹ̀rí Bàmìrò Sàúlámì, ọba gbára ọba kàǹkà, kò ṣe máa bọ̀ kó wá sí ẹ̀rí gbàkóso. Ẹni tí ò mọba ló ń fọba ṣeré. Àgídìgbò ṣe máa rí rìsọ́ọ̀tì ẹ̀rí tó ṣí sí ìwòwò yẹn, nítorí wípé bá a bá porí ajá wọn á porí ìkòkò tí wọ́n fi ṣe é. Kí ló ṣe wá gan? Bàbá ẹlẹ́rìí yẹn ò ní ìdí àti lọ ságídìgbò. Ẹni tó bá fẹ́ pè yín lẹ́jọ́ kó nìṣó ní court. Ẹgbẹ́ ẹ̀rí wá, ẹ jẹ́ kẹ́rì wá gbẹ́nu sí máìkì. Oríyọmí, I'm sorry for you. Ọmọdé bùrókò ó bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwẹ́rẹ́ pa ní o. Torí kálukú ló ní dọ́tún ìtìtì ẹ̀. Ìgbà tá ẹ ti ń sọ̀kò àsìtánì nílùú Mẹ́kà, ìyẹn ò ti torí ẹ̀ sọ pé kẹ́sù kú o. Ẹ̀yin ẹlẹ́rìí ẹ parapọ̀ láti ṣe mítìn. Ẹni tí ò bá kápẹ́bù láti gbẹ̀rí ẹ yọ kúrò. Ẹ̀rí wà bíi tàtijọ́, ẹ̀rí ṣe bẹ́bẹ́ bíi tàtijọ́, ẹ̀rí abánijà má jẹ̀bi ẹni, ẹ̀rí tó wọlé ẹlẹ́kísà tó sọ wọ́n donígbà aṣọ, ẹ̀rí yẹn ni wọ́n ń gbẹnu sí máìkì lágídígbò. Ẹ̀rí tí ò pè lẹ́lẹ́ wá o, ẹ lọ sí ẹ̀rí àgẹlúwo. Ẹ̀rí lẹ́yìn wá ń ṣe nídàkúdà. Ẹ̀rí wà, kàlẹ́ álítù wà, ẹ̀rí ayégbókìkí wà. Alhaji Hamzat Oríyọmí, you now come out. Ẹgbẹ́ àpótí ẹ̀rí wá ságídígbò, ẹ jẹ́ kẹ́rì wá gbẹnu sí máìkì. Ọmọdé bùrókò bojú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwẹ́rẹ́ ń pani. Ọba máa bínú, ọba sì máa jà. Ń táwa mọ̀ làwa ń sìn, àwa ń ṣe ohun tí àwa mọ̀, ẹ̀yin ṣe ohun tẹ́yin ò mọ̀. Ẹ lọ sí ẹ̀rí àgẹlú náà, ẹ lọ sí ẹ̀rí Ìgbòho níbi tí ẹ̀rí ti ṣẹ̀ wá nìyẹn. Ẹ lọ sí ẹ̀rí Bàmírọ̀ Sàúlámì tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀. Ẹ lọ sí ẹ̀rí Ayégbókìkí, ẹ lọ sí ẹ̀rí Wàkàlẹ̀ Álítù. Kí ló ń jọ yín tí ò fi jólẹ̀? Ẹ wá sí àpótí ẹ̀rí. Ohun tó wá yà mí lẹ́nu jù ni wípé nígbà tó wá sí àpótí ẹ̀rí, kéèsì tó ń tírìtì tí ò ní mínì, tó wá jẹ́ pé ẹ̀rí yẹn ń pààyàn ní tòótọ́. Ìgbà táwọn ọmọọṣẹ́ Hamzat Oríyọmí lọ ọbẹ̀, kò jẹ́ kí wọ́n bọ̀ láyọ̀. Ibi tó jẹ́ ká ẹ ti lo common sense nìyẹn. Bíbélì ní tó bá kọ ọgbọ́n kẹ́nikẹ́ni, tó bá kọ ọgbọ́n fẹ́nikẹ́ni kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹ wá ń gbé àpótí ẹ̀rí ṣẹlẹ́yà ládùúgbò. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé ẹ̀rí yẹn ṣẹlẹ́yà? Ẹ kíyèsí, mo sọ ni o, ọbẹ̀ ẹ̀rí sì máa bá yín jà. Ànámọ́dé bùrókò ó bojú wẹ̀yìn, òjọ́ kọ́ lolúwéré pani. Ẹ má wò gbẹ̀yìn.
Torí ohun tó bá pè lórí, wọn kì í fi tẹ̀lẹ̀. Ohun tó bá pè lórí, wọn kì í fi tẹ̀lẹ̀. I don't see reason why tí Àgídìgbò ń pọk mouth. Ó ṣẹ̀ṣẹ̀ wá nígbà tó fẹ́ rí ṣẹ̀sìn tán, ó wá ní ẹ̀yìn Kérúbù Séráfù lágbàáyé, ẹ dáríjì mí. Ẹ kíyèsí, ẹ kíyèsí, ẹ kíyèsí. Alhaji Oríyọmí, ẹ ti ṣe ọbẹ̀ ẹ̀rí. Ẹ̀yin àtàwọn ọmọọṣẹ́ yín, ẹ ti ṣe ẹ̀rí. Wàhálà tí wọ́n gbé jáde nínú ẹ̀rí yẹn, ṣe báwọn àfáà ló kà á, wọ́n ní àmì lọ́kọ sí. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Wọ́n ní mímọ́ mímọ́ lọ́kọ sí. But what is your problem? Ṣèbó sọ pé nǹkan tó kọ sí yẹn, ó lè máa gbẹ̀jẹ̀. Ẹ jẹ́ mùsùlùmí, ẹ tún ka kéwú. Gbogbo àwọn tí wọ́n ṣí ẹ̀rí yẹn, ẹ lọ wò wọ́n, ẹ lọ wò gbẹ̀yìn wọn. Báwo mi làgbáyé já? Good morning, sir, my lovely brother. Ẹ̀yin ẹlẹ́rìí ní ká ẹ mú ẹyọ kànda kúrò nínú ìrẹsì. Báà mi là, ẹ pè wọ́n kọ́ yọ kànda kúrò nínú ìrẹsì, nítorí wípé Saheed Òṣùpá ní kò sí ohun méjì tó ń bá àgbà nínú jẹ́ bí ifá tí wọ́n dá tán ní kò sétùtù, kọ́rọ̀ dojúrú kó má sí àtúnṣe. Torí tó bá máa dé, tó bá máa dé, ẹ kíyèsí, ọmọ tí ò gbọ́ràn, wọ́n máa rán sílé ni o. Ẹ̀rí wá dẹni tó ẹ̀rí ń gbẹ́nu sí máìkì lágídígbò. Ẹ̀yin ẹlẹ́rìí, níbo lẹ wà? Ẹ parapọ̀, ẹ lọ sí ẹ̀rí Bámidélé, ẹ lọ síbẹ̀ nílùú Ìjẹ̀bú, Gágá Mission. Ẹ̀rí ju ẹ̀rí lọ o. Àpótí ẹ̀rí wà, kò ń ṣàfọ̀ṣẹ́ la gbé síbẹ̀, èdìdì ọ̀rọ̀ Ọlọ́run la gbé síbẹ̀. Bíbélì wà nínú ẹ̀, Alukurani wà nínú ẹ̀, ó ní àwọn òkúta méje kan ó máa ń wà nínú ẹ̀. Pentikọ́sà ń gbẹ̀rí. Báwo mi bàbá bẹ̀ kúlẹ̀? Good morning, sir. Mo ti pè yín dáàdi, ẹ̀gbẹ́ kọ́ mi. Àwọn Pentikọ́sà ń gbé ẹ̀rí, Kérúbù ń gbé ẹ̀rí, mo rí Sẹ̀lẹ̀ tó ní ẹ̀rí, mo rí Ayọ̀ní tó ní ẹ̀rí, but Àgídìgbò ò lè pè mí kẹ́mi lọ. Kó ló fẹ́ pè mí fún? Oríyọmí ò lè pè mí. Sóríyọmí jẹ́jọba ni? Ẹgbẹ́ àpótí ẹ̀rí wá ságídìgbò kó wá gbẹnu sí mike, nítorí wípé wọ́n ti da lórúkọ mọ́ ṣàpà. Ìyàwó ilé ti gbé oyún àlè fọ́kọ, ó ti gbóyún ọkọ fálè. Ìyẹn ò tiẹ̀ ń ṣẹ̀rí, torí Ọlọ́run ló sọ fún Mósè pé kó kan àpótí. Ó ní òun ọmọ bàbá bá sọ nínú àpótí yẹn. Oríyọmí wá fuck up, ó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe apology video fún yín. Àwa ò jẹ yẹn o. Ọmọ tó tún yẹ ẹ̀ sí wòwò, ó máa rìn wòwò alẹ́ o. Máa sọ fún yàn wípé ikú ò jẹ́ nǹkan kan fún mi. Àwọn tó ti kú lẹ́gbẹ̀ẹ́ mi lọ́dún yìí, ó ti jẹ́ kí n fi mọ̀ pé vanity upon vanity nílé ayé yìí. Ẹ sọ fún Oríyọmí wípé ó ti tàpá sí òfin ẹ̀rí, ó ti lọ bẹ́ni tí ò jẹ́ kó bájà. Ṣódẹ̀ mọ̀ pé iṣẹ́ tóun ṣe ṣe ayé ni ó ti ń ṣe, ó ti ń jẹ lọ, ṣùgbọ́n eléyìí ọbẹ̀ ẹ̀rí ò ní gbà. Ẹ gbé ẹ̀rí wá sí Àgídìgbò, ẹ jẹ́ kí àpótí ẹ̀rí wá gbẹ́nu sí máìkì lẹ́nu Oríyọmí pẹ̀lú àwọn ọmọọṣẹ́. Okay, daddy, I will try to màá tún pẹ̀lú tó wà lọ́wọ́ mi. Good morning, sir. Mi ò rí reason fídíò yẹn nígbà tó o ti lọ síbi tí wọ́n gbé ẹ̀rí yẹn sí, tó ẹ ti ṣí níbẹ̀, ẹ nídìí àtútù gbé wá ságídìgbò. Ẹ wá ń gbé ẹ̀rí káàkiri ládùúgbò, àwa sọ pé fake ni o. Ẹ wo ibi tí wọ́n gbé ẹ̀rí yẹn sí. Tó o bá yóò wọn ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ kó o gbẹ̀rí náà. Ẹ jẹ́ àṣàtúnṣe o. Ẹ̀rí wà bíi tàtijọ́, àwa la ò sí bàbá bíi tàtijọ́ o. Ọ̀rẹ́ mi ń ṣẹ̀rí, lèmi náà fẹ́ ṣẹ̀rí, àbùkù ló máa kàn. Bẹ́ẹ̀ ni mo sọ, níbi tó ti ń bọ̀ rèé. Gbogbo àwọn ọmọ tí wọn ò níṣẹ́ láyìíká ṣọ́ọ̀ṣì yìí, ẹ léwọ̀ dànù. Kérúbù ló máa gbọmọ lọ́mọ tán.
CAC ló máa gbọmọ lọ́mọ tọ́, Sẹ̀lẹ̀ ló máa gbọmọ lọ́mọ tọ́. Bẹ́ẹ̀ bá bá wọn tọ́ ọmọ wọn tọ́ bọ́ wọn bá níláárí, wọn ò ní padà wá dúpẹ́. Èyí tí ó bá kú díẹ̀ káàtó nínú wọn, wọn náà làgbà ló lò ó. Kò fi tùràrí nídìí ẹ̀rí, kò tọ́ kándù sídìí ẹ̀rí, kò jó nídìí ẹ̀rí, kò kọrin fẹ́ rí. Báwo lẹ̀rí ṣe wá pa á? Ẹlòmíì kọ́ ni pé ẹ o, àwọn olú ẹ̀rí lẹ́rìí, kẹ́mi náà wá gbẹ̀rí. Àṣeyọrí lẹ́rìí, kẹ́mi wá gbẹ̀rí. Bàbá mi lọ́jà sàwọ́lámì náà lẹ́rìí, kẹ́mi wá gbẹ̀rí. Ṣé wọ́n rán mi mẹ́? Ẹ̀rí ànẹ́fà shop. Ẹ tó di ẹ̀rí yẹn náà tún sì sọ ẹ ẹ̀rí gan náà ẹ kò pé iṣẹ́ mọ̀ pé bí owó bá ṣe rí lọ́ ṣe máa di ẹ̀rí. Á jẹ́ pé kọ́tà yìí náà gbé dání fèkì ni. Bọ̀tí ìbá wá jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, níṣẹ́ ni wọ́n máa rò pé bóyá kẹ́rùbù ò létò, kẹ́rùbù létò o. Wàláì, ẹ lọ sídìí ẹ̀rí àgẹlú, kẹlọ́dọ́rùn ẹ̀ wò, kẹtù sí wòwò. Ẹ̀rí bá mi Òdúsọ̀yà wà nìbàdàn láti kékeré làwa ti ń lọ bẹ̀, ibẹ̀ ni mọ́mí wa ti jẹ̀yẹ́ ẹ̀rí. Ẹ̀rí pọ́ríṣiríṣi náà, ẹ̀rí dẹ̀ máa farahàn fún ẹ kó o tó gbà á. Ọmọ ẹ̀rí lèmi o, mo lẹ́rìí inú mo ní tìta, ọmọ ìyá ẹ̀rí lèmi. Ẹ̀rí wà bíi ti gbani, ọba ẹ̀rí wà kò yí padà. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ wá, Aláàjì Oríyọmí, ẹ wádìí òdodo kẹ́ ẹ tó gbé nǹkan kan jáde. Nígbà tẹ́ wá ṣe tán, wá sọ pé káwa dáríjì yín, ẹ tú wa sí wòwò, ẹ ní káwa dáríjì yín. Kò jẹ́ kó lọ bẹ́ẹ̀ o, torí tó bá porí ajá wá porí ìkòkò tí wọ́n fi sìn ín. Ẹ tún wá mú ẹ̀rí ṣeré, ọba yẹn kọjá ẹni tẹ́ ẹ lè mú ṣeré o. Lórúkọ Jésù, orí gbogbo wa ò ní gbàbọ̀dè. Ẹ̀yin ẹlẹ́rìí, ẹ ṣe mítìnì o, ẹ nípàdé tó dà yín pọ̀. Ẹni tí ò tó, ẹ lọ wo àyíká ibi tó ti fẹ́ gbẹ̀rí, ṣé bí yìí tó láti gbẹ̀rí? Ẹni tí ò lọ́mọ ọjọ́ méjì mẹ́ta tó lọ gba ẹ̀rí. Ó ti fuck up, kí ló wá jáde fún? Ó ti fuck up, kí ló wá jáde fún? O ti lọ tú ẹ̀rí níbi tí wọ́n gbé ẹ̀rí sí, o ti tú, o ti rí àwọn wàhálà tó wà ńbẹ̀, orí ìdà tó wà ńbẹ̀, orí aṣọ tó wà ńbẹ̀, sójọ tẹ́gùn ni, ṣàfọ̀ṣẹ́ wà ńbẹ̀ ni, sórí èèyàn wà ńbẹ̀ ni, kò sórí èèyàn ńbẹ̀. Kí làbọ̀rọ̀ tí wọ́n gbé àpótí ẹ̀rí wá sí Àgídìgbò? Nítorí pé Oríyọmí fẹ́ tẹ́, nítorí pé Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀, nítorí pé Ọlọ́run ti ń bínú sí, ó ti ṣe case tí ò jẹ́ kó ṣe. Ẹ̀yin Kérúbù àṣeráfù lágbàáyé, ẹ má bínú sí mi. Ẹ wá ń lo ẹ̀dà ọ̀rọ̀, ẹ ń lo àkànlò èdè, ẹ rò pé múgùn làwa ni. Ẹ̀rí máa bínú, ẹ̀rí máa jà. Oríyọmí ò lè pè mí kí n lọ bẹ̀ náà, kí n fẹ́ lọ bẹ̀. Èmi ò lówó, mo burú. Ọlọ́run, mo burú, mi ò lówó. Bá mi pẹ̀kúlíà, Ọlọ́run, mo fi ẹ̀rí búra. Oríyọmí ò lè pè mí, màá sọ fún pé kó jẹ́ ká pàdé ní kóòtù ni. Ọmọ tó kú yẹn gangan, Oríyọmí lẹ́jọ́ jẹ́, torí wọ́n máa lọ ṣe postmortem àbí kí wọ́n máa ṣe fún wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé wọ́n fa ẹ̀jẹ̀ ẹ̀ ní, irú kú wo ló pa á? Ibi tó Oríyọmí ti máa ta àgídìgbò tó máa fi ṣe case nìyẹn. Mo dẹ̀ máa ń wo program yẹn tí mo sọ pé máa yìí lọ́pọlọ o, àṣẹ ẹni tó lọ́pọlọ níbi tó gọ̀ sí. Kábíyèsí Ọlọ́run o. Ẹgbẹ́ ẹ̀rí wá sí Àgídìgbò, ẹ̀yin fi ẹ mọ iye owó tí Oríyọmí pa lálẹ́ ọjọ́ yẹn wípé wọ́n tú àpótí ẹ̀rí sí wòwò. Wàláì, ilé tá a bá fi tọ́mọ ìrì ló máa wò. Ìgbà tọ́lọ́hún ẹ̀rí bá máa jà, ẹ rò pé kókó sáré jà girigiri bẹ́ẹ̀ yẹn ni. Sórí ìgbà tó bá máa jà, Oríyọmí gan á pariwo síta, gbogbo ibi tó ń wò ó dé lọ́tún máa bá sunkún. Torí náà, Olúwa ràn wá lọ́wọ́ o. Alhaji Oríyọmí Hamzat, ẹlẹ́jọ́ jẹ́ o. Àwa kọ́ lẹ máa bẹ̀. Ẹ kọjá lọ, kẹ́ ẹ lọ yan nọ́fìlà, kẹ́ ẹ lọ bẹ Ọlọ́run yín tẹ̀ ń sìn.
Ẹ lọ yọ̀nà fílẹ̀ yan tòru ẹyọ tọ̀sán, torí pé ẹ ti ṣe àwọn kan. Àwọn kan wà téèyàn bá ṣẹ̀ wọ́n kò ní dáríjì. Mo wá bẹ ìjọ Kérúbù and Séráfù káàkiri àgbáńlá ayé, tí mo bá ṣẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ dáríjì wá. Nínú broadcasting line ó ní àwọn kankan, ẹ má máa pe Lagos fún wa ní Uyo. Alhaji Oríyọmí, you fuck up, you fuck up. Ṣe bẹ́ẹ̀ tí lọ tú àpótí ẹ̀rí yẹn? Mo láìkẹ́ Oríyọmí gan o, bó ṣe máa ń dájọ́. Ó ti wọ ọbẹ̀, ó ti lọ tú àpótí ẹ̀rí yẹn. Nígbà táwọn ọmọọṣẹ́ ń lọ, tó bá jẹ́ pé ẹ̀rí yẹn ń pààyàn, ṣé àwọn ọmọọṣẹ́ ẹ jẹ́ kó délé láyọ̀? Ẹ ti tú, ẹ ti rí pé wàhálà ló wà ńbẹ̀, Báíbù àtàlùkùránì ló wà ńbẹ̀, ó ti tó. Kí lẹ tún wá? Ẹ fẹ́ fi ẹ̀rí ṣẹ̀sìn. Ọmọdé bùrókò ó bójú wẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwẹ́rẹ́ pani. Ẹ kíyè sára, ẹ jọ̀wọ́, ẹ kíyè sára. Oríyọmí, ikọ̀ kékeré ta lágbára òmọ̀rẹ́ tó rán wọn lọ sí ibojì. Ẹ kíyè sára Àgídìgbò, ẹ kíyè sára. Ikọ̀ kékeré ta lágbára òmọ̀rẹ́ tó rán wọn lọ sí ibojì. Gbogbo ẹjọ́ la lè gbọ́, ṣùgbọ́n kò ṣe gbogbo ẹjọ́ la máa dá sí. Gbogbo ẹjọ́ la lè fetí gbọ́. Ẹ̀rí àgẹ́lú wà ńbẹ̀, ẹ̀rí Bámidélé gẹ́gẹ́ mission ó wà níjẹ̀bú. Ẹ̀rọ Àgídìgbò lọ́kọ́ gbé yẹn tó bá tó bẹ́ẹ̀. Tí Àgídìgbò ò bá jóná within 24 hours. Ọmọdé òmò ògùn ó pèlú ẹ̀fọ́. Àwọn wòólì wà o, àwọn wòlíì bísà wà o. Àwọn kan wà, àṣẹ iná la fún wọn. Àwọn kan wà, a fún wọn ní àṣẹ àti pa. Àwọn kan wà, a fún wọn ní àṣẹ àti jí. Àwọn kan wà, násìrì ni wọ́n. Ẹ lọ tó bá fẹ́ dá ẹ̀rí mọ̀ bẹ́ẹ̀ lọ Saheed Òṣùpá pé ṣé kò dẹ́rìí mọ̀. Ẹ kí ẹ sára, ẹ jọ̀wọ́, ẹ kí ẹ sára. Alhaji Oríyọmí o, ikọ̀ kékeré ta lágbára òmọ̀rẹ́ tó rán wọn lọ sí ibojì. Ṣèyí Àjọgbà Jésù, ẹ kí ẹ sára. Ọlọ́run mi dá Ṣèyí sí. Ẹ jọ̀wọ́, ẹ kí ẹ sára. Ikọ̀ kékeré ta lágbára òmọ̀rẹ́ tó rán wọn lọ sí ibojì. Ẹ jẹ́ kápò tí ẹ̀rí wá, ẹjọ́ máa bọ̀ lágídígbò, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ kalẹ̀, ẹjọ́ wá gbẹ́nu sí máìkì. Oríyọmí, ẹ kíyè sára. Àgídìgbò, ẹ kíyè sára. Ikọ̀ kékeré ta lágbára òmọ̀rẹ́ tó rán wọn lọ sí ibojì. Ẹ wo, ẹ bá mi ṣí ìwé Deuteronomy 32, ìwé Deuteronomy 32 verse 19. Deuteronomy 32 verse 19. Ẹ jẹ́ ká kà á, torí àwọn wọ̀nyí wọ́n ti tọ́ ọba ẹ̀rí, ọba ẹ̀rí dẹ̀ ti bínú sí wọn. Àwọn tó bá rí kọ́ bá mi ṣí bẹ̀yẹ o. 32 verse 19. Deuteronomy verse mo ń bọ̀ o, torí ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ́ sọ pé ẹ̀ ń ṣe ẹ̀rí òòyò ó lọ gba ẹ̀rí. Bíbélì yẹn sọ pé ìbá ṣe pé àwọn wọ̀nyí kí òye kó yé wọn, wọn ò bá ro ìgbẹ̀yìn wọn. Torí náà kí gbogbo àwa tá a bá ní ẹ̀rí, ẹ jẹ́ ká ṣe mítìn. Mítìn tá a bá ṣe, ẹ jẹ́ ká yọ kọ̀ǹdá kúrò nínú ìrẹsì. Ẹ̀rí wà bíi tàtijọ́, ẹ̀rí wà bíi ti gbani. Àìmọye ẹni tí ẹ̀rí tó ti dá láre, àìmọye ẹni tí ọba ẹ̀rí tó ti ràn lọ́wọ́, àìmọye tí ọba ẹ̀rí Tó ti fún láyọ̀. Kí ló wá dé tí ẹ̀rí wá di pọ̀nkan àbọ̀ níwájú Oríyọmí Hamzat? Ó ti méèkì owó tán, ó wá fẹ́ fi wá ṣe ẹ̀yẹ. Ó ní wípé ẹ̀yin ẹlẹ́rìí, ẹ̀yin Kérúbù and Séráfù lágbàáyé, ẹ má bínú nígbà tó ti fi ẹ̀rí pa tán. Lórúkọ Jésù, ẹ̀rí ò ní pọmọ wa o. Ẹ̀rí ò ní pọmọ wa o. A ní ṣubú dẹrù nu o. A ní bá wọn kú kú òjijì o. Ààbò Ọlọ́run á wà lórí gbogbo wa o. Gbogbo àwa tá a bá ń ṣe ẹ̀rí, ọmọ tí ò bá mọ̀ nípa ẹ̀rí, ẹ má mú wọ yàrá ẹ̀rí. Ọmọ tí ò bá mọ̀ bí wọ́n ṣe ń ṣe ẹ̀rí, ẹnìkan ní kọ́ mọ wọn máa gbé ṣọ́ọ̀ṣì, ẹ lé wọn dànù. Ohun tó máa ń fà rèé o. Ìṣòro ló máa gbé dé ṣọ́ọ̀ṣì. Tó bá yó tán, bẹ́rù bá yó tán, á máa bú alájọbí. Nígbà tí ẹ mọ́mọ́ yín wá ṣọ́ọ̀ṣì, tó ń bá yín tọ́, tó ń bá yín gbọ́ bùkátà, nígbà tí táífọ̀dù pọmọ yín, ẹlẹ́rìí ló pa á. Kí wàá ní géènì Hamzat pẹ̀lú bó ṣe fi ẹgbẹ́ mímọ́ Kérúbù and Séráfù ṣe yẹ̀yẹ́, tó wá padà wá bẹ̀bẹ̀? Bíbélì ní tó bá kọ ọgbọ́n fẹ́nikẹ́ni, ó ní kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Lórúkọ Jésù, orí wa ò ní gbàbọ̀dé o. Orí wa ò ní gbàbọ̀dé o. Tiwa ò ní ṣòro ṣe o. A ò ní jìyà o. Ìyà ò dẹ̀ ní jẹ wá o. Ẹ jẹ́ àkíyèsára o. Ẹ jẹ́ àkíyèsára o. Ẹ jẹ́ àkíyèsára o. Gbogbo àwọn ẹlẹ́rìí káàkiri àgbáláyé, ẹ̀rí tẹ́ bá ti mọ̀ pé kò bójú mu, àwọn ẹ̀rí inú show glass, ẹ̀rí inú wheelbarrow, ẹ̀rí inú ilé pákó, ẹ lọ lé wọn dànù kó mbẹ́. Ẹ lé wọn dànù kó mbẹ́. Ẹ jẹ́ ká ṣe ọ̀kan lórúkọ Jésù. Bí Séráfù lè péjọpọ̀ ṣe ọ̀kan o, báwo ni ìbá ti dùn tó? Àlàáfíà ìbá wà láàrin wa, àwa ìbá dàbí tọ̀run. Bí kérúbù lè péjọpọ̀ ṣe ọ̀kan o, báwo ni ìbá ti dùn tó? Lórúkọ Jésù, mo gbàdúrà pé orí wa ò ní gbàbọ̀dé o, ìjà yìí ò ní gbé wa lọ. Mo ní kí n wẹ́ mọ̀ pé tẹ́mi bá ti rí àwọn ọ̀rọ̀ kan tó máa tánìṣẹ́ ẹgbẹ́ mímọ́ Kérúbù and Séráfù, mo máa ń jáde wá láti wá fi ẹ̀hónú hàn. Tí mo bá rí àwọn nǹkan kan tí kò tọ́, I'm not a blogger, I'm a preacher, I'm a pastor. I'm not a pastor, I'm a prophet. So I need to come out ká wá clear kò yí àwọn èèyàn. Ẹ̀rí ò kí ń pààyàn o, àfẹn tó bá dọwọ́ ẹ̀rí rú. Ṣe rí ọba ẹ̀rí ò kí ń pànìyàn, àfẹni tó ẹni tó bá jẹ, ẹni tó bá tàpá sófin ẹ̀rí, ẹ̀rí á kọlù. Ẹni tó bá tàpá sófin ẹ̀rí, ẹ̀rí á bá jà. Ẹ̀rí ti ṣe àwa lóore. Orúkọ ìyá ẹ̀rí ló gbé mi sókè lẹ́nìí. Kí ni mo jẹ́? Kí ni mo dà? Ta ló mọ bàbá ńlá kú bàbá mi? Ẹ̀rí ló dá mi lọ́lá. Ẹ̀rí ni ìyá ẹ̀rí, òun ló tọ́ àrólé lọ́ fi ń pe àrólé. Ẹni tó bá fẹ́ kì mí dáadáa, tó bá fẹ́ pè mí dáadáa, tó bá ti bá ń bínú lọ́wọ́, tí mo gẹ̀gùn lọ́wọ́, tí barometer mi ti wọ degree gan, ìwọ kò sọ pé Olúwaṣẹ́gun ọmọ ìyá ẹ̀rí, mo fi ìyá ẹ̀rí bẹ́ẹ̀. Gbogbo ohun tí n bá ṣe, tí bá ti gbọ́ ẹ̀rí, màá dẹ̀ yá káwọ́ mi sílé, nítorí wípé ẹ̀rí ló sọ mí di nǹkan tí mo dà lẹ́nìí. Èmi tẹ́ bí òfẹ́ rí tẹ́lẹ̀, èmi aláìlénìyàn, èmi aláìjẹ́ nǹkan kan, ẹ̀rí ló sọ ayé mi di ohun tí èmi náà táwọn èèyàn máa wí pé sọmọ mi lọ́mọ rẹ o, sọmọ mi lọ́mọ rẹ, ṣe bí èèyàn kan ló bí àrólé sọmọ. Ẹ̀rí ni, ẹ̀rí ni, ẹ̀rí ni. Àkàrà ẹ̀rí làwa jẹ, omi ẹ̀rí làwa mú tá a fi débi tá a délé ní. Gbogbo ẹ̀yin tá a wá wò mí láàárọ̀ yìí, lórúkọ Jésù, ọbẹ̀ rí adẹ́yìn náà lọ́lá, orí yín ò ní gbàbọ̀dè. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ máa rí ojú rere àánú Ọlọ́run, kò ní fi ilẹ̀ o, ẹ wà ní ṣubú dẹrù no. If not for ẹ̀rí, I won't have been begging on the street. Màmá tọrọ jẹ́ ni. Tí ò bá ṣe ẹ̀rí, màá ti di wòlíì báàlì. Ẹ̀rí ló ṣayé mi dọ̀tún. Ẹ̀rí mo ti polówó ẹ̀ dé ìlú òyìnbó. Mo ní mi ò ẹ̀rí ọlọ́lá bó bá dá mi láre, ìyìn ògo ní forúkọ rẹ̀ o. Gbogbo ayé ní wòrò yìí fún èmi. Èmi tí ìyá mi nígbà tí màmí wà láyé, abẹ́gbẹ́lẹ́ sọ síta àrí mọ́tò, àpè mọ́tò títí màmí fi kú. Ẹ̀rí ra cash fún mi. Ẹ̀rí ta ni ò mọ àrólé lẹ́ni? Ẹni tí ò bá ti mú àrólé ọmọ ìyá ẹ̀rí nínú kérúbù, ẹ jẹ́ kó fọmọ rí odó ní etí ẹ̀. Ẹ̀rí ni, ẹ̀rí ni, ẹ̀rí ni. Àwọn tó ń dọwọ́ ẹ̀rí rúlẹ̀ rí ń pa.
Tó bá ti jẹ èèwọ̀ nídìí ẹ̀rí, tó bá ti gbóhùn àìmọ́dé bí ẹ̀rí, ẹ̀rí á kọlù ẹ́. Tó bá ti fẹ̀rí jalè, ó máa ní problem. Ẹ̀rí ni ẹ̀rí adágbé aṣọ fún ni. Ó mọ iye èèyàn tí ẹ̀rí ti, ẹni tó ń wojú Olúwa tí ẹ̀rí ti fún lọ́lá, tó ti fún lọ́mọ. Àmọ́ iye ẹni tó fẹ́ gba visa nílùú Àgẹ̀lú, wọn kó passport wá báyìí, wọ́n á dẹ̀ máa yọ sókè bá pé ẹ̀rí ti fún wọn visa, tó dẹ̀ máa confirm ẹ̀. Ẹgbẹ́ ohun tí bàbá yìí sọ, ó tí ò bá ń ṣe ẹ̀rí ni wọ́n á ti máa tọrọ jẹ lójú títì. Ẹ̀rí ni ẹ̀rí á gbè wá o, ẹ̀rí á pọ́n wa lé o. Gbogbo ẹ̀ tẹ́ bá wà nídìí ẹ̀rí, ẹ má dọwọ́ ẹ̀rí rú, ẹ má bọwọ́ ẹ̀rí jẹ́, ẹ má jẹ èèwọ̀ ẹ̀rí. Ohun tọ́bẹ̀ ẹ̀rí bá fẹ́ ni kẹ́ ẹ fún un. Ṣùgbọ́n ìwọ tó o bá sọ pé olọ́mẹ́rì ṣeré, ẹ̀rí máa mú fámìlì ẹ ṣeré o. Ìwọ tó bá ẹ̀rí ní èèwọ̀ títí ẹ̀, ohun àìmọ́ ni ò fẹ́, wọ́n ń ṣépè nídìí ẹ̀rí. Ṣùgbọ́n gbogbo àwọn tó lọ gbé ẹ̀rí yẹn, o ẹ̀rí yẹn wá pé o kò pé o, ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Orúkọ tèmi ò yí padà, Olúwaṣẹ́gun Àrólé ọmọ ìyá ẹ̀rí, agbólóhùn bí ọ̀jẹ̀. Ẹni tó bá dé ẹrú lẹ́rú máa tán o. Ọ̀pẹ́lẹ́lẹ́ kẹ́nikẹ́ni ó máa ń sọ̀kòlù o. Alẹ́ ló ń sọ̀rọ̀ yìí, àárọ̀ àti ọ̀sán ẹ kú eré ìje o. Mo wí tèmi o, mo dúró. Bàmìrọ́jà Sàúlámì, ọba kàǹkà, ọba agbára, kọ́ máa bọ́ ní ẹ̀rí wa lábòrú, kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀. Àwọn ò lẹ́rìí méjì lábòrú. Bàmìrọ́jà Sàúlámì, kọ́ máa kóríyọmí wá gbé, kó wá gbé àpótí ẹ̀rí tiwa. Ṣó lè mí ṣìgìdì ni? Ọlọ́run ti wá kọjá rádaràda. Ẹ̀rí tó mú ṣeré yẹn ló lè mú ṣeré. Kó máa bọ̀ lábòrú, kó wá gbé àpótí ẹ̀rí títí wa. Tágídígbò ò bá ní jóná, torí pé àwa mọ ohun tó ń pè ní ẹ̀rí. Ẹ̀rí tó wọlé elékìsà tó ń sọwọ́dọ̀ nígbà aṣọ. Bàmírójà Sàúlámì, ọba lọ́ba kàǹkà. Ẹni tó bá dọwọ́ ẹ̀rí rú, òun lẹ̀rí máa ń kọlù. Táífọ̀dù pọmọ yẹn, ẹlẹ́rìí ló pa á. Ká ní bàbá yẹn lówó ni, ó jẹ́ kó gbé Àgídìgbò lọ ilé ẹjọ́, ó jẹ́ kó gbé ìyá ọmọ yẹn lọ ilé ẹjọ́. Owó tó rí Yọmí pa lọ́jọ́ yẹn sínú àkáǹtì ẹ̀ pé ó ń ṣe prógámù ẹ̀rí yẹn kò lè less than 20 million lóru ọjọ́ yẹn. Wọ́n ti monetize page yẹn. Ẹ lọ wo iye èèyàn tó wo prógámù yẹn, ẹ lọ wo iye èèyàn tó wò, ẹ yẹ wo gift tí wọ́n fún ní TikTok. Ó fi yín make owó ni, ó tú ẹ̀rí yín sí wòwò. Àwọn aládùúgbò wa ń pè ní fake. Ẹ̀rí tiwa ò ń ṣe fake o. Àwọn ẹ̀ never shop ẹ̀rí nìyẹn, ẹ̀rí inú wheelbarrow, ẹ̀rí inú show glass nìyẹn o. Ó ti fuck up, ó ti mess up, and when you fuck up, you mess up, you can never meet up. Kò jù bẹ́ẹ̀ lọ o. Torí ìdí eléyìí, àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀ adòdìndí. Kí wọ́n kíyè sára nǹkan kékeré tálágbára ò mọ̀ nìyẹn o, tó rán wọn lọ sí ibojì. Bàmílójà Sàúlámì, ó mọ àwọn tó ń ṣe sí ẹ omi tó gbẹ̀rí yẹn gan sí. Ẹni tó ń ṣẹ̀rí gan wà nọ́mà, ẹni tó bá wọn di ẹ̀rí ò wà nọ́mà. Ẹ má mẹ́rin ṣeré o. Ẹ má gbẹ̀rí bọ̀ lágídígbò, kẹ́rì ó wá gbẹ̀rù sí máìkì. Ẹ̀rí àdúgbò yín nìyẹn. Kí lẹ̀ ń wá lọ ságídígbò? Oríyọmí á pè mí pé kí n wá, kí n mo fẹ́ wá ṣe lọ́dọ̀ ẹ̀. Ẹ lómi sábà, kí ló ṣẹlẹ̀? Tí bá ṣe lọ́fẹ̀jọ́ mi sùn police station, jẹ́ kọ́lọ́pàá wá gbé mi, kájọ pàdé ní court. Ẹ ńgbà tó wá tú ẹ̀rí sí wòwò tán, wá ní kí Kérúbù Séráfù dáríjì ẹ. Àwa ò dáríjì ẹ o. Ọlọ́run Mósè Orímọládé ò dẹ̀ lè dáríjì ẹ, nítorí pé you poke mouth, you poke nose sí nǹkan tó tí ò kàn ẹ́, o dẹ̀ láti jẹ ìyà níwájú ẹ̀rí. Kò jù bẹ́ẹ̀ lọ. God bless you.